Lọ́sẹ̀ tó kọjá yìí ó ní ìpàdé pàjáwìrì àti ìpàdé pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá inú mà wáyé ní ìpínlẹ̀ Èkó, pàápàá lágbègbè Ìkẹjà, lórí bí ìṣekúpani àti ìjínigbé bó ṣe gba gbogbo ilẹ̀ Nàìjíríà lásìkò yìí, tó sì jẹ́ pé àwọn àgbà Yorùbá wọ́n ṣe ọ̀rọ̀ ní ó ń bọ̀ ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ ni eléyìí tó jẹ́ kí wọ́n ṣe ìpàdé ní agbègbè Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe ìròyìn tàbí tuntun mọ́ pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń mẹ́hẹ̀ kọjá sísọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó sì jẹ́ pé bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé ni wọ́n ń pa àwọn èèyàn nípakúpa ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá yìí. Gbogbo ẹ̀ tí ẹ̀ṣẹ̀ tó gbóná janjan ni, nítorí pé lásìkò tí àwọn ọmọ ìjọ Christ Apostolic Church Òkè Ìṣẹ́gun tó wà ní ìlú Èrúkù ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara tí wọ́n ń ṣe ìsìn lọ́wọ́ làwọn Fúlàní apààyàn ajínigbé tíjọba ń pè ní báńdíìtì iná ya wọ ilé ìjọsìn náà, tó fẹ̀mí èèyàn bíi mẹ́ta ṣòfò, tó sì jí èèyàn bíi 38 tí wọ́n jí wọn gbé wọnú igbó lọ. Yàtọ̀ sí eléyìí, níṣe mà tún ní gbogbo àwọn iléèwé tó wà ní ilẹ̀ Haúsá ní mà wà nínú ìbẹ̀rùbojo, nítorí pé láàrin ọ̀sẹ̀ kan ọ̀pọ̀ àwọn ọmọléèwé ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kebbi àti ìpínlẹ̀ Niger. Ní báyìí, pẹ̀lú bí ètò ààbò náà bó ṣe wá mẹ́hẹ̀, àwọn aṣòfin ní Àbújá, ìyẹn aṣòfin àgbà, wọ́n ti gbé ìpàdé àpérò kan káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ ẹ̀yà kọ̀ọ̀kan tí wọn yóò ti máa pàdé pẹ̀lú àwọn aṣojú aṣòfin àgbà l'Àbújá láti sọ̀rọ̀ àti láti jọ jíròrò lórí ètò ààbò àti ibi tí wọ́n ti nílò ìrànlọ́wọ́ pàbí ọ̀nà àbáyọ. Ní èyí tí wọ́n ṣe ní ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Èkó ìlú gbàlejò ẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé Sẹ́nẹ́tọ̀ Tókunbọ̀ Abiru tó ń ṣojú agbègbè Ògùn East ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá, òun ni ó ṣíwájú àwọn sẹ́nẹ́tọ̀ láti Àbújá lórí ìpàdé ti ẹ̀yà ilẹ̀ Yorùbá. Yàtọ̀ sí eléyìí, níṣẹ́ ni àwọn èèyàn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá làwọn náà wà nínú ìpàdé ọ̀hún. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ńbẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mọ̀ pé àsìkò ti tó pẹ̀lú bí ètò ààbò bó ṣe ń mẹ́ẹ̀ káàkiri Nàìjíríà, àfi kí àwọn tètè gbáradì kí omi má bàa tẹ̀yìn wọ ìgbín lẹ́nu ní ilẹ̀ Yorùbá. Yàtọ̀ sí àwọn tó wà níbẹ̀, Ọ̀mọ̀wé Ayọ̀délé Ògúnṣàn òun ni ó ṣojú gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú tó jẹ́ olùgbàlejò. Bẹ́ẹ̀ ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Mashood Jimoh, òun náà wà níbẹ̀. Sẹ́nẹ́tọ̀ tí ó ń ṣojú àgbègbè Ògùn East nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, Sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel, òun náà máa wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni sẹ́nẹ́tọ̀ gbajúmọ̀ sẹ́nẹ́tọ̀ ìpínlẹ̀ Ondo ni Sẹ́nẹ́tọ̀ Jimoh Ibrahim, òun náà bàbá náà wà nínú ìpàdé yìí. Bẹ́ẹ̀ ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, òun náà wà níbẹ̀. Alára ti ìlú Ìlara Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó, Ọba Olúfọlárìn Ògúnsanwó kábíyèsí, òun náà wà nínú ìpàdé ọ̀hún.